Ọpẹ́ ni fún Olódùmarè ọba, ọba tí kò lórogún, ọba tí kò sí ohun tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí òun nìkan, ọba lágbára lórí ohun gbogbo, olùpèbùbù ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè, ọba tó mọ ohun tó ń jẹ wúyẹ́wúyẹ́ nínú làákàyè ẹ̀dá, iye ọ̀rọ̀ tí ẹ̀dá yóò sọ lókè yèèpẹ̀ kó tó padà ṣáájú lé ọ̀run, ọba mi òkè mọ̀ ọ́n. Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ ibi tá a máa kú sí, iye oúnjẹ tá ó jẹ lórí iyẹ̀pẹ̀ yèrùpẹ̀, ó mọ̀ ọ́. Ọba tí kò láfiwé, ọba tí kò láfijọ, kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyè Ọlọ́run 88. Ọ̀dẹ̀ òdùn bí àkójọ méjì jọ mẹ́ta tá a ti gbóhùn ara káyìn lórí ètò. Níbi tá a lọ lórí ètò fún tọ́jọ́ òjò ní kò jìnnà, ibi tá a yà òun ló fẹ́ pọ̀ díẹ̀. Síwájú ohunkóhun, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń share program wa, àtẹ̀yin tẹ́ máa ń tẹ́ ń like, àtẹ̀yin tẹ́ máa ń comment, àdúpẹ́ lọ́wọ́ yín. Ilé ò ní lé yín, ọ̀nà ò ní nà yín, ẹ̀ ní kòkòrò láabi, tòfòtàrù yóò máa gbẹ́nù gbẹ́wò yín, tòwó tọmọ yóò yàlé wa bá gbogbo wa. Ẹ ṣé àdúpẹ́ o. Kí la mú wá fún yín lọ́jọ́ tòní? Tàbí kí n sọ pé níbo là ń lọ lórí ètò fún tọjọ́ tòní? Ẹ jẹ́ n fẹsẹ̀ kan yàbàrà kí n lọ sí iléeṣẹ́ Royal Orbit Voyage, iléeṣẹ́ alálùbáríkà ni, iléeṣẹ́ tí ó máa ń kó àwọn èèyàn lọ sí òkè òkun láti lọ ṣiṣẹ́, tọ́jà tó máa ń bẹ àwọn ènìyàn ṣe iṣẹ́ ájì àti wúmúra. Tó bá sì jẹ́ pé ẹ̀yin fẹ́ book ticket náà ní orílẹ̀-èdè tá a wà yìí, ẹ lè kàn sí wọn. Iléeṣẹ́ wọn wà ní branch wọn wà ní Ìbàdàn, iléeṣẹ́ wọn sì tún wà ní United Arab Emirates, UAE, nílùú Dubai. Mo ní kí sáré mu wá nítorí pé tí ọ̀rọ̀ bá pẹ́ nílẹ̀, ó máa ń gbọ́n ju ọlọ́rọ̀ lọ ni. Àǹfààní kan ló dé fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, fún ẹ̀yin olólùfẹ́ wa. Iléeṣẹ́ yìí ní slot lọ́wọ́ báyìí báyìí. Wọ́n ń wá awakọ̀, èyí ní driver tó dáńtọ́. Ẹni tó bá dára ẹ̀ lójú pé awakọ̀ lòun tó sì ní ìwé ìwakọ̀, èyí ni driver license, ẹ kàn sí iléeṣẹ́ yìí. A ó fi òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sílẹ̀ láàrin ètò yìí tá a bá ń ṣètò lọ. Ẹ kàn sí wọn. Wọ́n á ti ètò iṣẹ́ awakọ̀ ti wà ńlẹ̀ ní ìlú tó ń pè ní Kuwait lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó. Wọ́n ń wá ẹni tó bá mọkọ̀ wà dáadáa, tí ó sì ti ní, tí ó jẹ́ pé ó ti gba abẹ́rẹ́ COVID-19 rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pé tó bá ti gbà á pé wọ́n mọ̀nà tí wọ́n á fi bẹ́ẹ̀ ṣe tí kò ní jẹ́díwọ́. Accommodation wà lọ́hùn-ún, èyí ní ibi tẹ́ máa dé sí tẹ́ ò máa gbé. Bẹ́ẹ̀ sì ni àyè oúnjẹ ẹ̀ẹ̀kan ṣoṣo wà. Iṣẹ́ yìí, iṣẹ́ tó jẹ́ pé ó lówó lórí púpọ̀ ni. Àǹfààní fẹ́ fún wọn tó bá jẹ́ pé o ní driver license tó dẹ̀ ní passport láti kàn sí iléeṣẹ́ wọn. Torí security purpose, a ò ní lè sọ iye pàtó owó tí ẹni náà yóò máa gbà lóṣooṣù fúnṣẹ́ yìí, ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ₦600,000 lóòkè ni. Tẹ́ ẹ bá kàn sí iléeṣẹ́ yìí, wọ́n á ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ àti lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò Ìwé Àkàgbádùn. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, àbúrò yín, èmi ó yọ lọ́hùn rí nàgòrò. Èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù, ọmọ ẹgbówó fèké ẹgbọ́bì fósìkà, ẹni kó sùúrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu babalá bàbá wọn. Àgòrò ọmọdèjì, ọmọ owó ìyọ́wọ́ tó fowó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. Èmi lọ́mọ Adéwìyí, Adéwìyí ọmọ amọ́lẹ́gbẹ́. Ẹ̀kú kalẹ̀. Níbo là ń lọ lórí ètò fún tọjọ́ tòní? Mo lérò pé ẹ gbàgbé ibi tá a bá ìwé tí à ń kà Ìwé Igbó Olódùmarè tí a ń kà lọ́wọ́, níbi tá a bá dé, mo lérò pé ẹ gbàgbé. Fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tí à ń pàdé wa tẹ́ àbí tẹ́ ń bá wa pàdé lórí ètò ìwé àkàgbádùn. Lórí ètò yìí ló ti jẹ́ pé a máa ń mú ìwé Yorùbá oríṣiríṣi wá fún wa. Èyí tá à ń kà lọ́wọ́ lélẹ̀, a máa ń mú ìwé Yorùbá oríṣiríṣi wá fún wa. Àwọn ìwé Yorùbá, ìwé ìtàn Yorùbá tí kò sí ìyàtọ̀ láàrin adùn wọn pẹ̀lú adùn oyin, a máa ń kà síra wa létí tá a máa fi ń sọ̀rọ̀ àjèjà. Ìwé tá a sì ń kà lọ́wọ́ náà ni ìwé tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà yìí wọn, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè. Rèmí rèmí dòredò, Igbó Olódùmarè. Níbi tí a ti ka ìwé náà dé, níbi tí bàbá Àkàrà Ògùn tó ti ń lọ sí inú Igbó Olódùmarè, tí ó ti dé aginjù igbó ìdákẹ́rọ́rọ́, níbi tí ẹbọra nì, àlùjọ̀nú burúkú ni, ìwìn burúkú ni, èṣù kékeré òde, níbi tí ó ti yọ sí, tó ti ń lérí lẹ́ka sí, tó ti sọ pé, ta ni ọ́? Kí ló ń wá? Kí ló jámọ́? Kí ló gbójúlé? Igi àwọn ọmọ èèyàn ẹgbẹ́ rẹ̀ ń bẹ nínú yàrá mi tí mo fi ń jókòó ńbẹ̀ lábàdé. Ká má bàgbára lásìkò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìwé náà ní kíkà báyìí, torí adébísẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni, adébíẹ̀yìn má kọ àgbà ọ̀lẹ ni. Ó ní gẹ̀ǹgẹ̀ àyà àwọn ọmọ aláìgbọràn ni èmi fi ń jókòó nínú ilé mi. Èmi ni ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Ìjà ni ó dé pẹ̀lú èmi àti ẹnìkan ní òde ọ̀run ni wọ́n wí pé mo ṣe àbòsí sí Ọlọ́run ọba. Èyí ni àwọn ẹ̀dá àbàmì wọn ní bá fi pinnu wípé àfi dandan bí mo bá kúrò ní òde ọ̀run. Mo kúrò ní òde ọ̀run, mo gba ìsàlẹ̀ ilẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo gbé 100 ọdún láàrin àwọn òkú tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Mo sì kọ́ onírúurú ọgbọ́n lọ́dọ̀ wọn. Àti ìgbà náà ni mo sì ti mọ̀ pé nínú ikú tí gbogbo àwọn ọmọ aráyé ń kú, ìwọ̀nba díẹ̀ ni ó jẹ́ àtọ̀runwá nínú wọn. Àwọn ará ayé a máa fi ọwọ́ ara wọn ṣe ara wọn. Òmùgọ̀ a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Àṣejù iṣẹ́ a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ọ̀lẹ ṣíṣe a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Wọ̀bìyà a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ojú kòkòrò a máa pa ẹlòmíràn láìròtẹ́lẹ̀. Ìgbà mìíràn, alágàgàgebè a máa wá ọ̀nà àti pa ẹlòmíràn, ṣùgbọ́n dípò kí onítọ̀hún ṣùgbọ́n dípò onítọ̀hún, òun pàápàá á lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn, abínúkú ọ̀rẹ́ a máa wá ọ̀nà àti pa ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n dípò onítọ̀hún, òun pàápàá á lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn, olówó a máa wá ọ̀nà àti pa tálákà, ṣùgbọ́n dípò onítọ̀hún, òun pàápàá á lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn, ẹni kékeré a máa wá ọ̀nà àti pa ẹni ńlá, ṣùgbọ́n dípò onítọ̀hún, òun pàápàá á lọ sí àjùlé ọ̀run. Ìgbà mìíràn, ẹni kékeré a máa wá ọ̀nà àti pa ẹni ńlá, ṣùgbọ́n dípò onítọ̀hún, òun pàápàá lọ sí àjùlé ọ̀run. Onísọkúsọ ń fi ikú ṣeré. Onínàkúnà ń fi ikú ṣeré. Onírìnkùrìn ń fi ikú ṣeré. Onígbéraga ń fi ikú ṣeré. Onírìnkísí ń fi ikú ṣeré. Nítorí kíni? Nítorí ẹlẹ́dàá ń wo ẹ̀dá pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀dá àti ìrìnkèrindò ẹ̀dá láàrin àwọn ẹ̀dá. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá kò ní ṣàì fi èrè iṣẹ́ ọwọ́ ẹ̀dá fún ẹ̀dá bí ó ti wù tí àyípadà dé tó, yálà ní òde ayé tàbí ní òde ọ̀run. Èmi ni ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde.
Ìgbà tí mo kúrò ní ibùgbé àwọn òkú tán ni mo wá sí aginjù ìdákẹ́rọ́rọ́ tí mo fi òkìtì ọ̀gàn ṣe ilé mi. Ní aginjù yìí ni mo bá àwọn ẹranko, ibẹ̀ ni mo bá àwọn ẹyẹ, ibẹ̀ ni mo sì bá àwọn àlùjọ̀nú, ṣùgbọ́n gbogbo wọn ni mo lé lọ tèfètèfè tó bẹ́ẹ̀ tí n kò rí ẹnìkan bá gbé pọ̀ mọ́. Tí mo wà ní èmi nìkan ṣoṣo, tí mò ń jẹ ewéko inú igbó kiri. Ṣùgbọ́n lónìí yìí tí mo déédéé rí ọ láìròtẹ́lẹ̀, mo dúpẹ́. Orí mi gbé nǹkan pàdé mi. Nítorí ọjọ́ pẹ́ díẹ̀ tí mo ti rí ẹran ènìyàn jẹ gbẹ̀yìn. Bí mo bá pa ọ́ tán, n ó gbádùn ẹran rẹ fún ọjọ́ 3. N ó fi agbárí rẹ ṣe ọbẹ̀ ilá. Igbá àyà rẹ yóò dùn fún ọbẹ̀ ẹ̀fọ́. Bẹ́ẹ̀ ni ìbàdí rẹ yóò máa ṣe ọ̀rá sìnkìn nínú ọbẹ̀ ata. Wọ́n sì kó èyí tí ó bá kù lára rẹ pamọ́ sínú ilé mi nínú òkìtì ọ̀gàn. Ha! Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ irúnmọlẹ̀ gbogbo lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ̀nú ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ògùn àwúre inú àpò mi. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ iwin pàtàkì ńlá nì, Aládé Igbó, ẹbọra tí ń ṣe alákòóso òkìtì ọ̀gàn tí ó jẹ́ ìbátan mi. Ṣé ẹ gbàgbé pé iléeṣẹ́ alálùbáríkà kan darapọ̀ mọ́ wa lórí ètò ìwé àkàgbádùn? Iléeṣẹ́ Royal Orbit Voyage, iléeṣẹ́ tí ó máa ń múni lọ sí òkè òkun tó sì máa ń báni ṣe ìrìn àjò ájì àti ti umura. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà.
Welcome to Royal Orbit Voyage Travel and Tours. Are you planning to embark on an adventure, spending time away from home in pursuit of recreation, relaxation pleasures, and visits to places of interest and luxurious locations across the world? Sounds like that's all you ever wanted? If yes, then congratulations, you were at the right place at the right time. For Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress. We specialize in all kinds of tourist services, which includes tourist visa to all GCCs, such as education tourists, that is seeking admission in foreign schools, medical tourists, student excursion, air ticket booking, residence by investment, hotel reservations, Hajj and Umrah services, and many more. Our head office is located at M37 Bingham Business Building, Airport Road, Dubai, UAE. And our branch office is located at Suite 56, Adebayo Shopping Complex, Adex Bus, Iwo Road, Ibadan, Oyo State. So contact us today on 080 29 200 923. As Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress on your vacation, holidays, and many other tourism across the world.
Káàbọ̀ padà sórí ètò ìwé àkàgbádùn. Bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn pẹ̀lú iléeṣẹ́ Royal Orbit Voyage. Bóyá ẹ̀yin fẹ́ book ticket ni láti lọ sí ìpínlẹ̀ sí ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n lè bá yín book ticket. Àdírẹ́sì wọn lẹ ti gbọ́ nílùú Ìbàdàn òun. Ẹ kàn sí wọn. Fóònù nọ́mbà wọn òun lẹ ti rí òun, ẹ pè wọ́n, wọ́n dá yín lóhùn. Ẹ̀yin tí Dubai, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nílùú Dubai òun lẹ ti rí òun, ẹ kàn sí wọn. Mo sì mọ̀ pé tẹ bá bá wọn dòwò pọ̀, ẹ ní kábàámọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ káàbọ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ìwé Igbó Olódùmarè tí à ń kà lọ fúnra wa. Báyìí ni ìwìn náà sọ sí bàbá mi. Bàbá mi náà fèsì bí ó ti yẹ kí àgbàlagbà fèsì fún alágbára. Bàbá mi náà fèsì bí ó sì yẹ kí alágbára fèsì fún alágbára. Ó wo èṣù kékeré òde bí ìgbà tí jàǹdùkú obìnrin bá fi ojú ìbàjẹ́ wo ọkọ rẹ̀. Ó wí pé ẹni tí ó fi aṣẹ́ gbé òjò, ó ti ara rẹ̀ jẹ. Ẹni tí ó dúró de rélùwéè yóò bá ara rẹ̀ ní ọ̀run alákejì. Àgbà tí ó rí ejò tí kò sá, ara kú ló ń yà.
Ẹranko tí ó bá ń fi ojú di ọdẹ, ẹ̀yìn àrò ni yóò sùn. Ẹni tí ó gbójúlé Ògún fi ara rẹ̀ fún òṣìtà. Ẹbọra tí ó bá fi ojú di mí yóò máa ti ọ̀run dé ọ̀run ni. Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Òní ni wọ́n sọ fún ẹ̀yin ẹbọra igbó Olódùmarè pé nígbà tí Ẹlẹ́dàá dá ohun gbogbo tí ń bẹ nínú ayé tán, ó fi ènìyàn ṣe olórí gbogbo wọn ni. Mo fẹ́ kí ìwọ mọ̀ lónìí pé ìgbéraga ìbẹ̀rẹ̀ ìparun ni. Òun náà sì ni ìbẹ̀rẹ̀ ìṣubú. Ó lòdì sí òfin ènìyàn. Ó sì yàtọ̀ sí ìlànà Ọlọ́run ọba. Dípò kí ìwọ fi èmi ṣe ìjẹ, èmi lè fi ẹran ara rẹ fún àwọn ẹranko inú igbó, kí ìwọ sì di oúnjẹ fún àwọn ẹyẹ tí ń fò lórí igi. Lótìítọ́, ìwọ ti ń bá ènìyàn pàdé, ìwọ sì ń sọ wọ́n di èrò inú ìsasùn ọbẹ̀. Ṣùgbọ́n èṣù kékeré òde, má ṣe gbàgbé pé adìẹ ju adìẹ, ewúrẹ́ ju ewúrẹ́, àgùntàn ju àgùntàn, ẹyẹ ju ẹyẹ, ènìyàn ju ènìyàn, ọdẹ ju ọdẹ. Èmi ni mo wí fún ọ. Èmi jù wọ́n lọ. Èmi kì í ṣe ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ bàbá wọn ni èmi ń ṣe. Onígbéraga ni ọ́, ìwọ ẹbọra kékeré inú ọ̀gàn, ìwọ èṣù kékeré òde. N kì í ṣe ẹgbẹ́ ìyálà ìyá rẹ̀ sí ọ̀rẹ́ láyé. Kí ló já mọ́? Sí ọ̀rẹ́ lẹ́ẹ̀méje. Nǹkan dé lónìí. Múra, jẹ́ kí a kọlu ara wa. Ìwọ ọ̀rẹ́ mi. Bàbá mi fẹ́rẹ̀ má ti parí ọ̀rọ̀ yìí tán nígbà tí àwọn méjèèjì ti kọlu ara wọn. Ìjà náà sì pọ̀ gidigidi. Ènìyàn pàdé àlùjọ̀nú, gbogbo igbó ń pariwo. Bí èṣù kékeré ti lé, bẹ́ẹ̀ náà ni bàbá mi olówó ayé lé. Bàbá mi ọkùnrin náà, ẹni tí ń bẹ nínú ilé ayé tí ẹni tí ń bẹ ní inú ayé tí ń ja ìjàkadì pẹ̀lú èrò ọ̀run alákejì. Nígbà tí ìjà yìí kọ́ bẹ̀rẹ̀, èṣù kékeré gbìyànjú láti rí àyè so mọ́ bàbá mi ní ìbàdí, kí ó fi ẹ̀yìn rẹ̀ ti igi ẹlẹ́gùn-ún, kí ó gbé ẹsẹ̀ onítọ̀hún dé èjìká, kí ó rún bàbá mi mọ́ inú pàǹtí, kí ó bẹ̀rẹ̀ sí fi ìyà jẹ ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n eléyìí ní ṣòro gidigidi, nítorí bí òun ti ń pa èrò wọn yìí, bẹ́ẹ̀ ni bàbá mi tún ń tún èrò ní tún ronú èrò tọ̀hún, tí ó ń wá ọ̀nà àti mú èṣù kékeré ní ibi èjìká, kí ó gbé ẹbọra kúkúrú kúrò ní ilẹ̀ tán, kí ó gbé olórí burúkú rékọjá àtàrí, kí ó sọ alákọ̀rí sí ọ̀nà jíjìn réré, kí èṣù kékeré ti ọ̀run dé ọ̀run. Ṣùgbọ́n nǹkan wọ̀nyí kò ṣeé ṣe. Òun ti múra bíi kìnìún, bẹ́ẹ̀ náà ni èṣù kékeré múra bíi àjànàkú tí eruku ńlá ń sọ lójú ọ̀run. Ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí mì tìtì. Gìrìgìrì ẹsẹ̀ àwọn méjèèjì ju ti ènìyàn 10 lọ. Wọ́n ń fẹjú tótó, wọ́n ń dì mọ́ ara wọn bí ìgbà tí ìtàkùn bá dì mọ́ igi oko. Àwọn méjèèjì sì mí hẹlẹhẹlẹ bí ajá ọdẹ. Ọjọ́ ńlá ni ọjọ́ náà fún ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Nígbà tí ó ṣe, ìwìn burúkú yìí fò mọ́ bàbá mi lágbede méjì, ibi tí bàbá mi sì ti ń gbìyànjú àti dì í ní ẹsẹ̀ mú, ó tún fò sí i ní èjìká. Nígbà tí ó sì di bàbá mi ní ọrùn mú, ó gbá a létí tagbára tagbára. Inú bí bàbá mi nítorí ọ̀rọ̀ yìí, ó sì bẹ̀rẹ̀ sí ti ẹbọra náà lọ títí ó fi dé ìdí igi ẹlẹ́gùn, tí ó fi agbára ti èṣù kékeré mọ́ igi ẹlẹ́gùn, èyí tí ó mú kí ẹbọra burúkú yìí kígbe ńlá, tí ó sì mú kí ó bẹ́ sílẹ̀ láti èjìká bàbá mi. Lẹ́yìn eléyìí ni ọwọ́ bàbá mi bá a ní ọrùn ẹsẹ̀ méjèèjì tó bẹ́ẹ̀ tí ó fi gbé èṣù kékeré kọjá àtàrí. Nígbà tí ó sì jù ú síwájú pẹ̀lú ìbínú, nírètí àti fọ́ olórí burúkú yìí ní agbárí. Ọ̀rọ̀ náà kò bọ́ sí i. Bí bàbá mi tún ti wo iwájú báyìí, ṣánṣán ni ẹ̀dá yìí dúró Tí ó rẹ́rìn-ín, tí ó sì wo bàbá mi bí ẹni pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí ó sì ń wo bàbá mi ṣẹ̀ṣẹ̀ bí ẹni pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èṣù kékeré inú ògìtì ọ̀gàn àti bàbá àkàrà ògùn. Ìjẹ́ níbí làwọn yóò fẹ́ ni wá ní retí bí fún tọjọ́ tòní. Oníyànṣe ọlọ́bẹ̀ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà, ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Adúpẹ́ pẹ̀lú ọwọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ǹjẹ́ tí ọjọ́ 8 tá tún máa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn, lèmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó yọ́ láwọn onúdùn ní àgòrò. Èmi lọmọ tẹdẹ ìkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olùkọ́ ajagun, ọmọ olùkọ́dù, ọmọ èrè níjòmù, ọmọ oríire tí ń sunkún ate, ọmọ olùtókù, ọmọ ajagun gbọ̀nà ìjòmù. Títí ọjọ́ 8 tá tún máa pàdé, a ò ní gbọ́ búburú sí ara wa o. Ó dàbọ̀.